Ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò Àkàgbádùn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ìpín keje òun náà láti tẹ̀síwájú lórí ètò lónìí. Olúbímpé Fátóyè ló kọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo Àkàgbádùn, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Ẹ túbọ̀ máa tún bá wa pín fún àwọn èèyàn wa tó ṣẹ́kù fún ìgbélárugẹ ẹwà èdè Yorùbá. Nǹkan àṣírí òun náà nìwé tá à ń bá bọ̀ látọwọ́ olóyè Bánjọ Akínlábí. Àkànkẹ́ ti lọ gbẹ́bọ̀ la fi ń bira wa pé ṣó rẹ́bọ gbé kalẹ̀, ṣé Rọ́pò ṣó tiẹ̀ dúró tì í? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Àkànkẹ́ kí òrùka bọwọ́, ó gbé ẹbọ nílẹ̀, ọkọ rẹ̀ gbá tì í fún nǹkan ìṣẹ́jú 7, wọn ò pàdé nǹkan kan. Ìrìn tí wọn yóò sì rìn ó tó bí 20 ìṣẹ́jú. Bí wọ́n ṣe rìn díẹ̀ ní gbogbo owó bẹ̀rẹ̀ sí ní mì. Lójijì, àǹjọ̀nú rúgúdú kan ó ṣẹ́yọ níwájú wọn. Ó ń lọ níwájú, ó ń ké lọ, gbogbo rẹ̀ pa kìsìkìsì. Bí wọ́n ti wo odò lọ́ọ̀ọ́kán, ó ń lọ́kọ rẹ̀ dúró tí ó kù Àkànkẹ́ nìkan pẹ̀lú ẹbọ lọ́wọ́. Ìmọ́lẹ̀ kan wá níwájú rẹ̀. Ó dúró sí àárín ọ̀nà ibi tí yóò gbà kọjá. Bí ó ṣe súnmọ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni ìmọ́lẹ̀ ọ̀hún òun ló fẹ̀ sí i. Ó gba gbogbo ọ̀nà tán. Ẹnìkan rọra lúgọ tí ó wọ aṣọ dúdú, ó sì da nǹkan bojú. Bí ọmọdé bá dé ibi ẹ̀rù, ó di dandan kẹ́rù ó bà á. Àkànkẹ́ fẹ́ sọ ìrètí nù. Ó dúró sí i, kò kúkú sí ibi tí òun lè gbà. Bí ó tún ṣe fẹ́ máa tó lọ, ó ní nǹkan ọ̀hún ló tún dìde wúyà. Ó sì ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ó rí iná lérí, àtùpà olójú 16. Àkànkẹ́ sọ ìrètí nù. Ó ju ẹbọ mọ́lẹ̀, ó di wì. Ó yí padà, ó sì bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Hẹ́lẹ́hẹ́lẹ́, òun ló mí dọ́dọ̀ ọkọ rẹ̀. Èwo ló dé? Ṣé o ti gbé débẹ̀ náà nu? Àkànkẹ́ ò lè dáhùn. Ó ní, ó yá, àǹjọ̀nú ń bọ̀. Ó rúná lórí, ẹnu yà Rọ́pò. Bí ó ti wo ẹ̀yìn lóòótọ́ lórí nǹkan ọ̀hún tó rúná lórí tó ń bọ̀ lọ́dọ̀ wọn. Wéré tọkọtaya wọ́n bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń wo ilé Fáyẹmí lọ́ọ̀kan, ó ń la Àkànkẹ́ ló bá bá ọkọ rẹ̀. Ó ní kó dúró. Ó ní, darling, kí la wí fún bàbá o? Ǹjẹ́ kò ní wí pé kí á gbé òmíràn báyìí? Jọ̀wọ́, bó bá wí pé kí á gbé òmíràn, èmi ò mọ̀ o. A ó gbà kádàrá ni. Bí Ọlọ́run bá ní a ó lọ́mọ láyé, yóò fún wa ní tiwa. Èyí le púpọ̀. Rọ́pò kò gbin. Gbogbo bí Àkànkẹ́ bó ṣe ń sọ̀rọ̀ tó. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Fáyẹmí, Àkànkẹ́ ó kó ó rò fún Fáyẹmí, ṣùgbọ́n Fáyẹmí fèsì ọ̀rọ̀. Ó ní, hà, ṣé bí mo ti sọ fún ọ pé o kò gbọ́dọ̀ bẹ̀rù. Bàbá rẹ ló gbéná pàdé rẹ̀. Ó fẹ́ finá pàdé rẹ̀ kó o má bàa ṣubú nínú òkùnkùn ni. Dípò tí o fi fọ́ ẹbọ mọ́lẹ̀, o ò bá rọra gbé e fún un kí o sì pẹ̀yìndà ní tiẹ̀. Àkànkẹ́ ní, bàbá, ẹ ò sọ fún mi tẹ́lẹ̀ wípé ojú ọ̀nà ni yóò pàdé mi. Ẹ̀rù ló bà mí nígbà tí ó dìde tó fẹ́ máa tọ̀ mí bọ̀. Fáyẹmí ní gbogbo àjẹsára tí o ti ń jẹ látàná kò lè jẹ́ kó ṣe ọ́ léṣe, nítorí nǹkan kan kì í dínà mọ́ mi wípé kó má sàn dọ́dọ̀ tiẹ̀. Ó di dandan kí o gbé òmíràn lọ ni o. Ọjọ́ tó bá ti yá, kí o wá kí n tó tún ara dì fún ọ. Láì bọ́ eégún ilé, nǹkan kan ò lè ṣẹnu rẹ̀ fún ọ. Rọ́pò àti Àkànkẹ́ dúpẹ́ lọ́wọ́ Fáyẹmí, wọ́n sì padà sílé wọn. Wọ́n pinnu pé àwọn ò ní yọjú sílé Fáyẹmí mọ́. Bí Rọ́pò tilẹ̀ fẹ́ kí ìyàwó òun lọ, ojú tirẹ̀ náà kúkú rí díẹ̀ níbẹ̀. Ó ní, Àkànkẹ́, Ọlọ́run ní í ṣọmọ, yóò ṣe tiwa lásìkò tó bá wù ú. Ṣùgbọ́n mo fẹ́ kí o gbà pé ẹ ṣe ọmọkùnrin mi, ó ń ta o. N ó máa lo ohun tí baba aláwo fún mi. Mo sì mọ̀ wípé Olódùmarè yóò kó sí eégún ilé nínú, bó pẹ́ títí yóò dọ̀mọ́. Àkàgbádùn abala keje kò ní jù bá ń lọ lórí ètò fún ti tàsìkò tá a wà yìí. Bó bá tó di níjọ́ mẹ́jọ, ẹ jẹ́ á tún pàdé fún àkọ́tún míì. Títí ìgbà náà, ẹ dákun, ẹ bá wa pín fún àwọn èèyàn wa bá a ṣe ń wò ó, káwọn náà tó jẹ ìgbádùn àwọn òwe lítírésọ̀ èdè Yorùbá. Fẹ́nikẹ́ni tó náà bá jẹ́ òǹkọ̀wé ọlọ́gbọ́n àtinúdá báyìí, ẹ lè kàn sí Olúbímpé Fátóyè. Ire o, ire kàbìtì lọ́ọ̀dẹ̀ wa, ire.